A bẹ awakọ̀ náà dúró, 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 níṣẹ́ ló kó agídí bolẹ̀ bíi fáànù yíbò, ó kọ̀ kó dúró. Ọ̀kan lára àwọn tórí kó yọ nínú ìjàm̀bá ló ṣàlàyé bí ọkọ̀ rélùwéè àti ọkọ̀ bọ́ọ̀sì BRT ṣe kọ lura wọn. Ọ̀kan nínú àwọn ìyókù tórí kó yọ nínú ìjàm̀bá ọkọ̀ akérò BRT, Títílayọ̀, tí òun náà wà lára àwọn tó wà nínú ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ akérò bọ́ọ̀sì BRT àti ọkọ̀ rélùwéè tó ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ti sọ bí òun àti àwọn èrò mìíràn nínú ọkọ̀ bọ́ọ̀sì náà ṣe bẹ awakọ̀ láti dúró fún ọkọ̀ ojú irin rélùwéè náà láti kọjá, ṣùgbọ́n ó kọtí ikún kò gbọ́. Kò dín ní èèyàn méje tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti gbẹ́mìí mì papòdà nígbà tí àwọn mìíràn sì fara pa yánnayànna nínú ìjàm̀bá náà tó wáyé ní agbègbè Ṣógúnlé ní Ìkẹjà nípínlẹ̀ Èkó lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ọkọ̀ bọ́ọ̀sì BRT ọ̀hún ni ó ń gbé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó lọ sí ibi iṣẹ́ tí ọkọ̀ rélùwéè náà ṣèkọlù sí lákòókò tó fẹ́ẹ́ ré kọjá ojú ọ̀nà rélùwéè lákòókò kan náà tí ọkọ̀ rélùwéè ń bọ̀ ré kọjá lọ ní ọ̀nà ojú irin ní agbègbè náà. Títílayọ̀, obìnrin tí ó jẹ́ òṣìṣẹ́ ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó ní Ìkẹjà, tí òun náà fara pa pẹ̀lú ẹ̀yà ara rẹ̀. Ó ní òun wọ inú ọkọ̀ bọ́ọ̀sì akérò òṣìṣẹ́ náà nígbà tí òun ń lọ síbi iṣẹ́ lówùúrọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́. Ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní agogo 7 kọjá ìṣẹ́jú 15, 7:15 a.m., nígbà tí àwọn dé ìkóríta PWD ní Ìkẹjà. Níṣe ni awakọ̀ akérò BRT náà tẹ̀síwájú ní wíwakọ̀. Àwọn èrò inú ọkọ̀ pẹ̀lú òun tìkálára òun bẹ awakọ̀ BRT náà láti dúró fún ọkọ̀ ojú irin kí ó kọjá ṣáájú kí ó tó kọjá, ṣùgbọ́n kò gbọ́. Láàrin ọ̀nà ṣáájú kí ó tó lè rékọjá ojú ọ̀nà irin náà ní ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọ̀hún ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n gbé dìgbàdìgbà wá sí ilé-ìwòsàn nígbà tí wọ́n sì gbé àwọn márùn-ún mìíràn lọ sí ilé-ìwòsàn Gbàgádà General Hospital. Ẹlòmíràn tí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá náà ṣojú rẹ̀ sọ ohun tí ojú rẹ̀ rí ní ibi ìjàm̀bá náà. Musa, olùgbé ìlú Ṣógúnlé, sọ wípé èèyàn méjì ló jọlọ́run nípè lójú ẹsẹ̀. Ó mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ni wọ́n dóòlà lọ́wọ́ ikú òjijì nípa bọ́ọ̀sì akérò náà tó rún yángányángán. Ó ní àwọn mìíràn sì fara pa yánnayànna, kódà oore-ọ̀fẹ́ Ọlọ́run ni wọ́n fi lè yè. Àwọn míì tó forí lùgbàdì ìjàm̀bá tí wọ́n kán légungun ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbé àwọn náà dìgbàdìgbà lọ ilé ìwòsàn. Olúwarẹ̀ ọ̀hún ní òun kò mọ̀ bóyá ènìyàn míì tún ti gbẹ́mìí mì. Òkúta ńlá ló ṣe bẹ́ẹ̀ ṣe ẹlòmíràn léṣe lákòókò tí ìjàm̀bá náà ṣẹlẹ̀. Ó ṣojú mi kòró kan ní òun kò mọ̀ bóyá ẹni náà tún wà láàyè tàbí kò sí láàyè ṣáájú kí àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ó tó dóòlà rẹ̀ lábẹ́òkúta. Ó ní òun rò pé àṣìṣe náà wá látọ̀dọ̀ awakọ̀ ojú irin nítorí kí ọkọ̀ ojú irin rélùwéè tó dé ìpele kan láti ré kọjá ni yóò ti bẹ̀rẹ̀ sí ní fọn fèrè rẹ̀ níwọ̀n kìlómítà sí ibi ibẹ̀. Ó ní ẹni tí ó bá jẹ́ awakọ̀ tó dára, tó mọ ohun gbogbo tó dìrọ̀ mọ́ òfin ìlànà awakọ̀, ó yẹ kí ó ti máa fọn fèrè lóhùn òkè láti pe àwọn ènìyàn ṣàkíyèsí láti ṣọ́ra. Olúwarẹ̀ ọ̀hún sọ wípé èyí ni ìgbà àkọ́kọ́ tí ìjàm̀bá ọkọ̀ rélùwéè àti ọkọ̀ bọ́ọ̀sì BRT akérò yóò ṣẹlẹ̀ ní agbègbè náà. Ní báyìí, àwọn ìjábọ̀ ìròyìn láti àwọn ilé-ìwòsàn ibi tí wọ́n gbé àwọn olùfarapa ìjàm̀bá náà lọ dìgbàdìgbà ti fi hàn pé iye àwọn tó ti kú báyìí ti di méje. A bẹ awakọ̀ náà dúró, dúró, níṣẹ́ Ló kó agídí bolẹ̀ bíi fáànù yíbò, ó kọ̀ kò dúró. Ọ̀kan lára àwọn tórí kó yọ nínú ìjàm̀bá ló ṣàlàyé bí ọkọ̀ rélùwéè àti ọkọ̀ bọ́ọ̀sì BRT ṣe kọ lura wọn. Ọ̀run dẹ̀dẹ̀ má kánjú, gbogbo wa là ń bọ̀, kí Elédùwà jọ̀ọ́ kó má jà bá wọn kúkú oró. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.